Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ gbé kí ni ẹ sáré jẹ. Yes, ma.
Mo ti bèrè ẹ̀ sálẹ̀.
Ó ti ẹ̀pọ̀ jù lọ́tẹ̀ yìí. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ lọ́tẹ̀ yìí. Ó pọ̀ gan lọ́tẹ̀ yìí. Ẹran ọkọ̀ yẹn ṣe.
Kí lorúkọ ọmọ? Gàníyà.
Ṣọlá máa ń gbé fóònù. Ṣọlá ṣe fún wa.
Ee o.
Ìyá àti bàbá ẹ̀ náà.
Bàbá ọlọ́mọ àgbà.
Ṣé òfin mọ́ nǹkan fóònù àti wa? Yóò kópa dé. Ó ṣe dandan kó ṣí ẹ̀. Gbé fún tí gbé
Bàbá bà lò.
Ká máa ṣe gbọ́ ìkan mo bí sí díẹ̀.
Ìṣẹ̀lẹ̀ wa náà ni wọ́n náà síde láti bẹ̀rẹ̀.
Ìwọ́n náà wọlé dẹ̀.
Fọ́ ó yẹ ká dúpẹ́ fọlọ́run pé oríire ńlá la ṣe, torí ọ̀pọ̀ èèyàn náà fi abẹ gbẹ̀bí ẹ̀ tó dẹ̀ jẹ́ pé àti wọ́n fi abẹ gbẹ̀bí wọ́n ṣe kan ọ̀rọ̀ ọmọdé wálé. Oríire báà mo ń bá ìyá ọmọ yìí yọ̀, mo ń bá dúpẹ́. Ọmọ náà, Ọlọ́run á bá wò, Ọlọ́run á wò fún á bá wa gbé dalẹ̀, àní kábàámọ̀ pa ṣe bí. Inú bàbá ọmọ, inú ìyá ọmọ á dùn pé àwọn bímọ yìí sáyé. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Rafiu Balógun, tí mo jẹ́ ọ̀rẹ́ Prince Jídé Kòsọ́kọ́, tí òun náà ń jẹ́ Rafiu. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa o.
Ẹ bá wa sọ fún àwọn ará ilé bí ohun tí à ń ṣe lẹ́yìn, báwo ló ṣe rí lọ́kàn?
À ń ṣe ìsọmọ lórúkọ Abídèmí, ọmọ Prince Babájídé Kòsọ́kọ́.
Ó tún bí ọmọkùnrin làǹtìlanti tí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí à ń ṣe ìkómọ ẹ̀ ní èní. Mo dẹ̀ wá gẹ́gẹ́ bí gbogbo ayé ṣe mọ̀ pé èmi àti bàbá tó bí Abídèmí, Prince Babájídé Kòsọ́kọ́, ẹ mọ̀ pé tẹ̀gbọ́n tàbúrò ni wá. Tẹ̀gbọ́n tàbúrò tí wá ti beyond ọ̀rọ̀ industry, nítorí àtijọ́ wà náà ń sìn going to 40 years. Kí wọ́n ṣe pa àjọ wà, ṣe mọ̀ pé ní industry ẹlòmíì ẹ máa mọra yín, mímọ́ra yín ò ní ju ti industry lọ. Lóòótọ́ ẹlòmíì ẹ máa mọra yín ní industry, ọ̀rẹ́ yín ò ní ju ti ọ̀rẹ́ tíátà lọ. Àmọ́ tí èmi Alhaji Abdulgani Ọláyínká Quadri, ẹbí mi àti ẹbí Prince Babájídé Kòsọ́kọ́ àti di ẹbí tá ti wọnú ara wa. Kí ìyá àti bàbá tó bí mi kan tó di olóògbé, wọ́n mọ gbogbo ẹbí Prince Babájídé Kòsọ́kọ́. Kí màmá tó bí Prince Babájídé Kòsọ́kọ́ tó di olóògbé, gbogbo ẹbí mi mọ̀ wọ́n, bàbá wọn nìkan ni mi ò dá mọ̀. Tó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn, ah, sorry, tó túmọ̀ sí pé gbogbo ọmọ wọn, bọ́n ṣe rí bàbá wọn ni wọ́n rí èmi náà, wọ́n rí èmi náà bí bàbá ni. Bákan náà àwọn ọmọ mi tán bá ti rí Prince Jídé Kòsọ́kọ́, wọ́n rí wọn bí bàbá wọn ni. So bá ṣe jẹ́ síra wọn nìyẹn. Ìdí nìyẹn tẹ́ fi rí mi ń bí látàárọ̀, nítorí wọ́n ní bí ò bá sí ohun tó ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò ní dédé ṣẹ̀.
Ó dáa, bàbá wa, kí wá ní ọ̀rọ̀ ìyànjú tí ẹ ní fún màmá ọmọ ní ọjọ́ tèmi?
Ọ̀rọ̀ ìyànjú mi ò níṣẹ́ máa gbà níyànjú, orí pé Abídèmí Kòsọ́kọ́, gẹ́gẹ́ bí ohun tí mo sọ fún yín, wọ́n fi sí mi lọ́wọ́ ni. Mo dẹ̀ mọ̀ pé ọmọ ta kọ́ tó tún gbẹ́kọ̀ọ́ ni. Yàtọ̀ sí ìṣítí la kàn máa fúnra wa pé bó ṣe ń ṣe tó ní tẹríba, tó dẹ̀ ń ṣe àdúrà ní gbogbo ìgbà, tó dẹ̀ bọ̀wọ̀ fún bàbá àti ìyá àtàwọn tó jù lọ, bẹ́ẹ̀ náà ni kó máa ṣe, kó dẹ̀ tún jẹ́ ẹni tí ó ń tọ́jú ọmọ, kó má yí ìwà ẹ̀ padà. Àdúrà mi sì ni pé àwọn ọmọ tó bí wọn á dàgbà, wọn á dirun, wọn á dìgbà, òun náà jèrè àwọn ọmọ, báwa náà ṣe ń jèrè wọn ní dáadáa.
Ẹ ṣé púpọ̀, bàbá wa.
Sà, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn tí ó ń wojú Ọlọ́run Ọba fún nǹkan dáadáa báyìí sà?
Kò sí ìmọ̀ràn tó wà ńbẹ̀ náà ju wípé kí wọ́n túbọ̀ ṣe sùúrù, nítorí tá a bá ṣe sùúrù tá a fi gbé òkúta léná, tá a yọ igi kúrò nídìí àrò, bó pẹ́ bóyá omi tó ro ẹ̀ á yàtọ̀ lẹ́nu. Tán bá ṣe sùúrù tán, kán má fi Ọlọ́run Ọba sílẹ̀, kán tún kún fún àdúrà. Ọlọ́run Ọba tó ṣe ti Sarah níjọ́sí á dá wọn lóhùn, á gbàdúrà wọn. Kò sí ọjọ́ tó lọ o, kò dẹ̀ sí àgàn kí àgàn má ronú, ọmọ ń bọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.